Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin èèyàn ìlú, gbogbo ọkàn tí ń wòran wa lóde àgbáyé, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Wọ́n ní bó bá ti pé ọjọ́ méjì mẹ́ta tá a ti ra kán ẹ̀kú àti ńlá ń kiri ẹni. Mo kí yín, ẹ kú ọjọ́ méjì mẹ́ta kan lórí ètò yìí. Àbí nígbà tá à ń dágbére lórí ètò yìí, tá à ń kábàánà ètò yìí wọlé lọ́sẹ̀ tó kọjá, à ń wí pé bólúdé ayé bá fẹ́, àtàwọn àtàràlú àti gbogbo èèyàn tí ń wòran wa lábẹ́ ọ̀run ńlá àtúnjọ máa pàdé lórí ètò lónìí. Pípadà wá wa lónìí kì í ṣe mímọ̀ ṣe wa o. Ìfẹ́ Olódùmarè, ọba tó dá gbogbo ẹran ara ni la ṣe ń dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, tó jẹ́ kí àwa àti yín ká tó lè máa gbọ́ra wa, ká máa wòran ara wa lónìí. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin wa kò ní bàjẹ́ o. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di lọ́la Elédùà. Ètò ọ̀hún ló gorí atẹ́gùn gbìnàyà lónìí bí ìṣe wa. Lórúkọ àwọn alọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ olóòtú ètò yìí Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀, lórúkọ Fùbàrà Déédéé ọlọ́wọ́ bọ́tìnì tí ń tàrí wa sátẹ́gùn yìí ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Àkínròdòlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan Àkànní olóhùn iyọ̀ ni mo fi ń kí gbogbo aráalé àtèrò ògbóró káàbọ̀ sórí ètò yìí o. Èmi làkànní ìkọ́ orímọ́láfẹ́ olókun ọ̀la ọmọ Gbádégẹṣin orí adénìran bàbá mi lẹ́fọ̀ọ́ àlàyé gbọ́ngbọ́n kan sí ètò lónìí, iyọ̀ sì dùn dáadáa. Ẹ wo, èmi nìkan kọ́ ni mo wà lórí ètò yìí bí ìṣe mi. Ẹ mọ̀ pé ẹyẹ mi ò ní fò láéláé kó fi apá kan fò. Bẹ́ẹ̀ ni Olúwa ṣèyí fún mi, àjọkóra wa sílé agbára ìlónìí ni.
Ọpẹ́ pàtàkì fún ọ Elédùmarè, ọba tó nílé ayé tó lòde ọ̀run. Ìwọ ni àràwò tí ń wọlé ikú tìpìlẹ̀ tìpìlẹ̀. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkú fún oore ọ̀fẹ́ àti àǹfààní ètò fún wa láti wà ní orí ètò ní òní. Kì í máa ṣe nípa ọgbọ́n orí wa, kì í ṣe nípa òye wa, kì í ṣe torí pa àmọ̀ wá wù, kì í ṣe torí pa àmọ̀ ọ̀rọ̀ sọ. Adúpẹ́ o, a sọ pé ẹ ṣé, àṣekábíyèsí fún wọn Ọlọ́run alààyè. Èmi ò wá ní dewúrẹ́ tó wọlé tí ò kágò, òun ló dẹran àmúso. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí ò kágò, òun ló dẹran àmúbọ̀léyà. Mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Ẹ kúlé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Gbàgede Ìlú, lórí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣe kíni, tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Olúwaṣèyífúnmi ọmọ Ògúntóyè lèmi ń jẹ́. Èmi lọmọ wọn lÓgbómọ̀ṣọ́, ajílété ọmọ ògbómojúgun ogun òjàjàjà kókó wa lÓgbómọ̀ṣọ́ rí àwa la dénú ọkọ̀ tá a sinmi. Ẹ káàbọ̀, ẹ kúlé sí orí ètò yín lẹ́ẹ̀kan sí. Ẹ wá pé gbogbo àwọn ọ̀rẹ́ yín, gbogbo àwọn alábàágbé yín wípé tọ̀, ètò wọn ti fẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu o, kájọ jẹ̀gbádùn ètò náà. Ẹ má yí kúrò níbẹ̀ o.
Ṣé ìsàlẹ̀ yẹn wà á pọ̀ báyìí? Ogun òkun olóògbómọ̀ṣọ́ rí.
Bẹ́ẹ̀ ni o.
Ogun òkun wa náà rí lẹ́fọ̀n àlàyé.
Alára ní gbára gà.
Lẹ́fọ̀n àlàyé lọ́dọ̀ ogun òkun wa rí mbẹ̀ náà.
Èmi sà ni mo sọ tèmi pé.
Àbọ̀mọ̀ pé ìran akínní ń dúró dogun.
Tọ̀ mo èmi ṣáà mọ̀ pé tọ́ ogun ṣáà kò wá lÓgbómọ̀ṣọ́ rí, títèmi ni mo mọ̀.
Pẹ̀lẹ́, ẹnu pọ̀. Ó dára, gbogbo ẹ̀yin èèyàn ìlú, ẹ mọ̀ pé abala lórí ìpele ìpele níbẹ̀ lórí ètò Gbàgede Ìlú yìí. Abala àwọn ìròyìn tó ti jáde nílẹ̀ wa ẹni abala àkọ́kọ́ tí a wọnú rẹ̀ lẹ́sẹ̀yìn, àtàwọn abala tó kù tí ẹ jẹ ìgbádùn rẹ̀. Ẹ wo lábàárọ̀ ọ̀rọ̀ tó kàn yín aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, àlejò pàtàkì iná ni agbéwá lónìí. Bó bá di àkókò òun, ẹ máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lónìí torí kókó ta fẹ́ pẹ̀kẹ́ lù. Abala ǹjẹ́ ọmọ òṣèré rẹ, àmọ̀ pé ẹ̀yin aráàlú ẹ̀ ti máa nàgà ọrùn pé ǹjẹ́ mo gbà béèrè báyìí, ǹjẹ́ mo jẹ̀bùn? Ẹ farabalẹ̀, ẹnì ìgbéyàwó bọ̀ wá bá níyín, ẹ mọ́ nàgà ọrùn, àjọṣepọ̀ ò ní bàjẹ́ o. Ó dà, ẹ jẹ́ ń ṣẹ́ omi mu ná, nígbà tá a bá padà dé, ẹ máa gbọ́ wa dáadáa. À ń bọ̀ ná.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà orí ètò yín, ètò wa náà ni a wà, Gbàgede Ìlú, lórí ìkànnì Kaftan TV, níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ wò, ẹ̀yin náà ẹ káàbọ̀, ẹ tètè jókòó ká lè bá tètè jọmọ jẹ̀gbádùn ètò náà. Abala tó wá kàn báyìí ni àwọn ìròyìn tó ti jáde ní ilẹ̀ wa. Ẹ wò, nǹkan kan o.
Abala àwọn ìròyìn tó ti jáde nílẹ̀ wa náà ni àkànlò yìí. Ìpolówó ọjà ńlá gúnmu òwò. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ṣèkéde, ṣèpolongo iléeṣẹ́ yín àtòkòwò yín, ẹ wò wọ́n nọ́mbà tẹ̀ ń wò lójú wòran yín yìí, èyí nọ́mbà òun gangan ńlẹ́ ti bá wa sọ̀rọ̀, ẹni tí a sì máa gbé iṣẹ́ tí yín lárugẹ. Ẹ mọ̀ pé ètò yìí ètò gbogbo ayé ni. Ó dáa, Olúwa ṣèyí fún mi, ẹ jẹ́ máa kán lọ àwọn ìròyìn tó ti jáde nílẹ̀ wa.
Ó yẹ ẹ̀bùn wa gbọ́.
Àjọ tí ń gbógun ti àwọn olè tí ń ṣòwò òlù ṣùkàṣùkà lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ EFCC, ní ẹ̀mọ̀ ti fi pàkúté ọba mú gómìnà ìpínlẹ̀ Imo tẹ́lẹ̀ rí o, Rochas Okorocha, lẹ́yìn tí wọ́n ti dó ti ilégbèé rẹ̀ l'Àbújá fòdìdí wákàtí bíi 7. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Okorocha òun ni aṣòfin tí ń sojú ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Imo nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí lọ́dọ̀ wọn sínétọ̀ tí ń lọ sí àpupa ńlájọ EFCC èyí tí wọ́n gbáríjọpọ̀ pẹ̀lú àjọ ọlọ́pàá tán yàbò ilégbèé rẹ̀ làbújá o, nítorí pé wọ́n ní ó kọ̀ kò jẹ́ kí àwọn agbófinró ọ̀hún kò wọlé sílégbèé rẹ̀. Kódà wọ́n ní àjà ni wọ́n fọ́ wọnú ilé ọkùnrin ọ̀hún, ní pé wọ́n fọ́ sílẹ̀ wọnú ilé rẹ̀ kí wọ́n tó fi pàkúté ọba mú un. Gómìnà tẹ́lẹ̀ rí òun wà lára àwọn èèyàn tí ń jíjàdù ọ̀nà lẹ́gbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ ẹgbẹ́ APC láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Iná ló ti ń wọ làkàdí pẹ̀lú àwọn àjọ tí ń gbógun ti àwọn èèyàn tí ń bà náà owó lórílẹ̀-èdè Nàìjíríà. Sẹ́nẹ́tọ̀ ọ̀hún ló ṣe àbẹ̀wò sí ajagun fẹ̀yìntì tó jó lórí oko lẹ̀ yìí, èyí ààrẹ Muhammadu Buhari, lóṣù kẹta, tó sì wàá rawọ́ ẹ̀bẹ̀ sí o pé kó dá àjọ EFCC kó dá wọn lọ́wọ́ kọ́ láti jáwọ́ nínú ọ̀rọ̀ òun. Kódà ó ti lọ́ọ́ gba àṣẹ láti ilé ẹjọ́, tí ilé ẹjọ́ tó sì ti pàṣẹ yìí pé àjọ EFCC wọn ò gbọdọ̀ dúnkookò, wọn ò gbọdọ̀ fẹ́jú mọ́ ọkùnrin mọ́. Ṣùgbọ́n àjọ tí ń gbógun ti bíbànà owó lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ EFCC, wọ́n mọ̀ yabo ilégbèé ọkùnrin òun o, wọ́n lọ́ọ́ fi pàkúté ọba gbé e. Nígbà tí agbẹnusọ àjọ EFCC ọ̀hún ti ń sọ̀rọ̀, Wilson Uwujaren, ó sọ̀rọ̀ o, ó náà gbọ́dọ̀ fi pàkúté ọba kan fi gbé Okorocha, pé kínìdí ó lẹ́jọ́ jẹ́ nílé ẹjọ́ ní ọgbọ̀njọ́ oṣù tá a wà yìí. Ó ní onídàájọ́ sì rèé, ó ló ti ń halẹ̀, ó ti ń lé fùrùkọ̀kọ̀ fùrùkọ̀kọ̀ pé ẹsẹ̀ méjèèjì wọ́n fi taari ẹ̀sùn Okorocha dànù bí ó bá farahàn níwájú ilé ẹjọ́ ọ̀hún, pé gbogbo ìwé tí wọ́n ti fi ké sí ọkùnrin ọ̀hún láti wá máa bọ̀ lọ́dọ̀ àwọn o ń lọ takú tó kọtí ọ̀gbọ́n sí ẹbọ ní tí ò jẹ́ àwọn ìpè ọ̀hún làwọn ṣe wá fi pàkúté ọba kọ́ lẹ́sẹ̀ láti gbé e lọ, àfi bíi eré orí ìtàgé nígbà táwọn fídíò rẹ̀ tí wọ́n yìnbọn sókè pàù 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 pàù. Kódà gan èyí tó wáyà mí lẹ́nu jù.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín.
Wọ́n ní sílì ní àfọwọlé kan tó rí mú.
Ó lágbára o. Ìyún ni wípé ẹ̀yìn kò ń ṣe ojúbọ̀rọ̀ ni wọ́n fi ń gbọmọ lọ́wọ́ èkó ọ̀nù o.
Bí àwọn àjọ EFCC bá ti wá ń ṣiṣẹ́ nílẹ̀-èdè Nàìjíríà, ó ti wá le gan báyìí.
Èwo làbúrò ọmọ fọ́ sílì wọlé, ọlọ́mọmọ gbà wá o.
Wọ́n sì wàá sọ pé wọ́n ní bóyá àfọwọ́rá bí nǹkan owó sọnù làkàtà rẹ̀ nígbà tó wà, torí wọ́n ní ní gẹ́rẹ́ lọ́dún 2019 tó ti kó lápèrè gómìnà ní EFCC tó ti bẹ̀ sí ń bá wọ làkàdí.
Ìjọba, ni wọ́n Bóyá wọ́n ń dúró dè náà ni pé kó kúkú fi ìjọba lẹ́ẹ̀ná káwọn tó wá.
Ẹ sọ̀rọ̀ pé ẹni tó bá ti wà ń pò gómìnà, immunity máa ń bẹ lórí wọn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Òfin àṣẹmọ́lù, bó bá ṣẹ̀wọ̀n ò lè lù ọ́, bó bá ṣẹ̀ kò sẹ́ni tó lè mú ọ.
Wọ́n wá dúró dè pé bó ṣàkó ń bẹ́ lọ́jọ́ kan. Àmọ́ èwo ni ilé tí wọ́n pé à ń gba àjà wọlé nígbà tí ọ̀nà wà ń bẹ̀ kí wá gbogbo ẹ̀ náà ó ti
Wọ́n ní wọ́n wọ́n náà fẹ́ kó sílẹ̀kùn, kò sílẹ̀kùn.
Àwọn náà wá wò yí pé kàkà kékú mọ̀ jẹ ṣèṣe á fi ṣàwàdànù ni wọ́n bá lọ gba ojú sójú ilé gan ni
Orí àjà ní ká pè yín o, orí àjà.
Ojú àjà.
Wọ́n ní ríà POP àbí nǹkan náà sọ pé Kódà gan-an nínú àwọn fídíò tá a rí tó jáde lórí ìtàkùn agbọ́rọ̀ káyé, a rí níbi tọkùnrin tí ń gbàdúrà pé Ọlọ́run ṣàbò lórí mi o, ṣàánú mi o, my Lord, my God.
Wọ́n bá fọ́ wọlé. Ọwọ́ ti bá, ọwọ́ ti bá, ó lágbára o.
Kọ́lọ́run ló ṣàánú. Ẹ̀yin, kódà gan-an bí àwọn oníṣẹ́ ọba bí wọ́n ti ń fẹ̀sùn olè jíjà kàn wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà tí wàá kọ́
Ó ti pọ̀ jù, kí ló dé?
Ǹjẹ́ o mọ̀ pé lára àwọn àròyìn tó jáde nílẹ̀ wa, ó ní olùṣírò owó àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Accountant General, sọmọ yìí pé májà yìí ó gbọ́ o, wọ́n ní ₦80 billion, 80 bílíọ̀nù náírà ní ẹni ó ṣe ṣùkàṣùkà.
Àwọn owó náà ń pọ̀, àwọn owó gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀.
Olùṣírò owó àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni o, wọ́n ní ₦80 billion tí àwọn aráàlú ò gbọ́.
N rò pé wọ́n gbọ́, èmi nìkan ni mò ń gbọ́.
Nígbà tí mo gbọ́ nípa ti Idris ń, ẹ̀rù má bà mí. Mo wá wò pé àwọn òṣìṣẹ́ ìjọba gan-an, a ṣe rí ìpínlẹ̀ tí ò san owó oṣù òṣìṣẹ́ tó kéré jù, ₦30,000 minimum wage, Tí wọn ò tí ì san dòní.
tí wọ́n sì ń jẹ wọ́n lówó.
Ara àwọn ìpínlẹ̀ tó jẹ́ àwọn òṣìṣẹ́ wọn tó jẹ́ pé àwọn ìpínlẹ̀ mẹ́gà fúnṣà ni ẹ̀ ń san ìlàjì owó oṣù.
Bẹ́ẹ̀ ni Ìlàjì ìlàjì.
Àtúrí àwọn ẹgbẹ́ ASUU tó daṣẹ́ lẹ̀.
Àwọn ọmọ bẹ́ńlẹ̀ báyìí.
Àwọn ọmọ sùkúù wà ní ẹ̀ẹ́dẹ́ bàbá wọn.
Làwọn kan wá ń gbówó mì.
Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ College of Education.
Àwọn náà tó wọ́n ti ń dún wọn wọ́n ti lé ọjọ́ tí wọ́n fún wọn gan báyìí, wọ́n ti ń bá wọn kà.
Wọ́n tún lérí léka báyìí. Àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ poli, ilé ẹ̀kọ́ gbogbo ń ṣe, àwọn náà tún dúnkòokò lájà.
Ẹ dákun, bó wá làwọn ọmọ fẹ́ gbà?
Wọ́n ní àwọn dókítà orílẹ̀-èdè Nàìjíríà tí ń lọ sókè òkun, tí ń tíráfù, tí ń sá lọ, pé àwọn tó lọ sí UK báyìí, wọ́n náà ti lé lẹ́gbẹ̀rún 9.
Wọ́n ti ń lọ ṣiṣẹ́ ń bẹ̀.
Abala àbábọ̀ rẹ̀ torí ọ̀rọ̀ owó ìní o, tẹ́nìkan ó sì máa kó ₦80 billion tí ó máa kó o jẹ.
Adúrú owó òun. Ah, kò dáa o. Ah, ibi tí orílẹ̀-èdè yìí, àfi kọ́lọ́hún kókó tiẹ̀ bá wà bójú wolẹ̀ kó tún gbogbo ẹ̀tọ́, torí ní òye ti tèmi, ó tiẹ̀ ti ń dàrú nígbà tí àwọn onímọ̀ ìṣègùn èbó tí wọ́n ti ń lọ sí òkè òkun báyìí, kí wàá ní ó kù fáwa tàwa wà ní.
Wọ́n ń sá lọ ní. Wọ́n ń sá lọ ní.
Bí wọ́n sì ṣe lọ́hùn, kò sí dájú pé wọ́n ń padà bọ̀.
Àbó bá jẹ́ wọ́n ń kọ́?
Ah, òótọ́ ni o.
Kó o ríbi tí pápá oko tútù sodo sí. Wọ́n ní igi ìpẹ́, wọ́n ní ẹyẹ ìpẹ́ lórí igi tí ò léso. Àfi kọ́ ló ń ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ bá mi.
Kọ́ ló lódùn rẹ̀ bá tó orílẹ̀‐èdè Nàìjíríà tó.
Ẹ bá mi.
Kíní kan wá sí mi lọ́kàn o, Olúwa ṣèyí fún mi.
Kínú?
Èmi á máa ronú lọ́pọ̀lọpọ̀ báyìí pé ṣé ìyá kan náà ló bí gbogbo àwọn olóṣèlú Nàìjíríà ni?
Tí wọ́n ṣe ń ronú bákan náà.
Torí àfojúsùn wọn ọ̀dọ́gba.
Bẹ́ẹ̀ ni.
Kí ni àfojúsùn ọ̀hún?
Kí wọ́n ti kówó ni.
Kákówó jẹ.
Owó iná ni.
Ó fẹ́rẹ̀ jẹ́ gbogbo ẹ̀ka, gbogbo department, gbogbo agency, gbogbo parastatal náà ti ń kówó jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Dẹ́ka àdájọ́ dé iléeṣẹ́ àwọn ọmọ ológun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Owó ọ̀hún ò sì tán.
A sì ń wí pé kò sówó, kò sówó lórílẹ̀‐èdè Nàìjíríà. Lára àwọn ìròyìn tó jáde nílẹ̀ wa, ó ní ti Rochas Okorocha Tí EFCC tó lọ́ọ́ gbé yìí.
Ó lágbára. Ó lágbára. Ìròyìn tí ó tiẹ̀ wá wà níwájú ti tèmi, ó tiẹ̀ bè mí lọ́kàn jẹ́ díẹ̀, ó domi tútù sí lọ́kàn, ó sọkàn mi nírẹ̀wẹ̀sì. Kí sì ni òun ni wọ́n sọ yìí pé àwọn mọ̀lẹ́bí àwọn tí àwọn agbésùmọ̀mí tí wọ́n jí kó ìyẹn ní ọ̀nà ẹ̀yìn ọkọ̀ ojú irin ní Bẹ́ẹ̀ ni.
Tàbújá sí Kaduna. Kọ́.
Tàbújá sí Kaduna ni wọ́n sọ pé wọ́n ti tú yáyá, wọ́n ti tú yáyà síta, wọ́n ti rawọ́ bẹ̀ sí ìjọba wípé kí wọ́n dákun, kí wọ́n ṣàánú àwọn, kí wọ́n rí i dájú wípé ẹ̀yìn wọ́n wá ọ̀nà bí wọ́n ṣe dóòlà ẹ̀mí ẹbí àtàrà àwọn eléyìí tí àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n tiẹ̀ ti gbé lọ. Wọ́n ti ìròyìn tiẹ̀ fi hàn wípé ìfìròhùn àkọ́kọ́ tí àwọn mọ̀lẹ́bí yìí tí wọ́n ṣe ní nígbà táwọn ẹlẹ́lẹ́ni tí wọ́n tiẹ̀ ti retí retí pé wọ́n ò dé, wọ́n ò fi wọ́n lẹ̀, tí wọ́n sì fi wọ́n lẹ̀ ni wọ́n wòye pé bóyá táwọn bá sì tún bọ́ọ̀ta o, ó ṣeé ṣe kí ìjọba kí wọ́n kúkú gbọ́ títí àwọn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yún ní ọjọ́ 28 oṣù kẹta ìyún ọdún tí a wà yìí ní ọ̀nà Àbújá sí Kaduna, ìyún títí ọ̀nà rélùwé, ni wọ́n sọ wípé nígbà tí àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n tiẹ̀ lọ kó àwọn èèyàn yìí, ni wọ́n sọ pé èèyàn bíi 8 òun ni ó gbẹ́mìí mì, tí èèyàn bíi 26 tí wọ́n sì farapa yánnayànna. Lẹ́yìn ìyún ni wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn jàǹtìrẹrẹ tí a sì tí mọ ẹ̀yìn ibi tí a bá yàrá já báyìí sìn. Torí eléyìí ni ẹ̀yìn àwọn mọ̀lẹ́bí àwọn ẹni yìí ni wọ́n ṣe jáde tí wọ́n sì rọ ààrẹ wa Buhari wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dákun, torí wípé ọjọ́ tí àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n fúnjọba nǹkan tí wọ́n ń bi wọ́n léèrè pé tí wọ́n bá fáwọn tọ́jọ́ yìí fi pé tọ̀ ọ̀kọ̀ọ̀kan èjèèjì làwọn mọ̀ pa wọ́n bí à ń pa adìyẹ ọdún o. Àwa rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Wọ́n tẹ̀ sọ wípé ká tiẹ̀ rò wípé èèyàn wa làwọn ẹni yìí, ọmọ wa ń bẹ ń bẹ, ọkọ ń bẹ ń bẹ, ayé lómi ń bẹ níbẹ̀. Káwá tiẹ̀ wá wo irú ipò tí àwọn ẹbí irú àwọn èèyàn yìí tí wọ́n wà. Eléyìí jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi.
Kan Olúwa ṣe yìí fún mi. Àwọn agbésùmọ̀mí tó ní àwọn ní demand lọ́dọ̀ ìjọba yìí, ǹjẹ́ ta ló mọ n tí wọ́n ń demand tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè yìí? Torí ìjọba ò tí ì sọ ní tí wọ́n ń béèrè báyìí.
Àmọ́ ó dé mi lójú pé ìjọba kúkú mọ nǹkan tí wọ́n ń béèrè.
Ọ̀gá àgbà ilé ìfowópamọ́ tó wà ní àwọn èèyàn tó ń jí kó lọ níbi ìṣẹ̀lẹ̀ òǹjọ́ òní sọmọ pé ńgbà tí wọ́n tú u lẹ̀ wọ́n nítorí ìlera rẹ̀ àbí nǹkan Bóyá wọ́n gba àwọn owó tùlùtùlù kan kí wọ́n tó tú ọ̀gá àgbà ilé ìfowópamọ́ ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni. díẹ̀.
Nígbà táwọn oníròyìn tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ó mà fún wọn léṣe, ó ní ìjọba mọ̀ tí wọ́n ń béèrè fún.
Bẹ́ẹ̀ ni o, ìjọba mọ tí wọ́n ń béèrè.
Ta ló wà mọ̀ tí wọ́n ń béèrè fún báyìí o? Pé láàrin ọjọ́ 7 àwọn máa pa àwọn òǹdè tí ń bẹ lákàtà wọn bí ìjọba ọba tètè dá àwọn lò. Níbo là ń lọ lórílẹ̀‐èdè yìí pé àwọn tí wọ́n gbèdéke kalẹ̀ o, kọ́lọ̀ Olódùmarè kò ṣàánú wa.
Ìbá mi.
Boko Haram ń pa lọ́tún, ẹgbẹ́ ISWAP ń pa lọ́sì,
ń pa lósì, àwọn àgbẹ̀ ò lè lọ sóko.
Àwọn Fúlàní herdsmen wọ́n ń ṣe tiwọn, àwọn unknown gunmen wọ́n ń ṣe tiwọn lápá kan, àwọn ajínigbé, àwọn apaniṣètùtù ọ̀la lórílẹ̀‐èdè Nàìjíríà kan náà ni.
Kálukú kan ń ṣe bó ṣe wù ú.
Bàbá wí, àwọn èèyàn kan rò pé òpin ayé ló ti dé. Ṣé bí òpin ayé ó bá dé, ṣé Nàìjíríà nìkan ni òpin ayé ó ti dé?
Àbí o, orílẹ̀-èdè yòókù, ẹbí èèyàn ṣáà wà ń bẹ̀, ẹbí èèyàn bíi tiwa náà ni wọ́n.
Kọ́lọ̀ náà ṣàánú wa mọ̀.
Ọlọ́run nìkan ni à ń ké pè o.
Olúwa ṣèyí fún mi.
Bàbá
Lára àwọn ìròyìn tí ń bẹ níwájú wa tó ti jáde nílẹ̀ wa, àwọn àgbẹ̀ 45, 45, náà ní àwọn ẹgbẹ́gun Boko Haram, èyí tí wọ́n tún lọ́ọ́ fi ẹ̀mí wọn ṣòfò dànù báyìí lójú ayé oní ìjọba ìbílẹ̀ Rani Kálà ní Bàgé ní ìpínlẹ̀ Borno, nítòsí alábòde
Ìgbà wa lè bi òní pa wá báyìí.
Wọ́n ní àwọn àgbẹ̀ wọn wípé ńṣe ni àwọn ẹrú ikú agbésùnmọ̀mí ọ̀ tó gbé alùpùpù báyìí, tó sì tún kó àwọn ìbọn, àwọn ìkúnikétẹ́d báyìí, tó ń kó àwọn àdá. Wọ́n ní ṣe náà kọ́ wọ́n ya bo àwọn àgbẹ̀ wọn báyìí, tó sì ká wọn papá mára. Wọ́n nígbà tí wọ́n á kó wọn papá mára tán, wọ́n bẹ̀rẹ̀ sí lúbú wọn ní kọ̀ọ̀kan èjèèjì. Olórí oko lẹ̀
Àwọn àgbà bá àwọn ẹran.
Olórí oko bámbam lórílẹ̀‐èdè Nàìjíríà rẹ̀ Muhammadu Buhari, ǹjọ́ mọ̀ pọ́ ti ń banú jẹ́ lórí ọ̀rọ̀ tí ó ń bẹ ńlẹ̀.
Ó tó bànújẹ́.
Ààrẹ sì rí, ààrẹ ò lè ṣe kó má banú jẹ́ nípa ìṣekúpani.
Ẹ wò gbà láti gbà tí ààrẹ tó ti gorí àléfà tí àwọn ẹni bíi tẹ́ ti ń pani, tẹ́ ti ń fẹ̀mí ṣòfò dànù.
Ah, ó tiẹ̀ ti pọ̀.
Gbogbo ìgbà nínú ààrẹ máa ń bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìgbà làárẹ̀ ń banújẹ́ tó sì ń bá wọn kẹ́dùn. Inú ààrẹ orílẹ̀-èdè yìí dùn bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lórílẹ̀-èdè yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àti ìmọ̀ bá ti sọ̀rọ̀ àwọn olubi ẹ̀dá yìí sí o. Ṣé Ọlọ́run kan ni ó gbà ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà báyìí?
Ọlọ́run nìkan ni ò. Nígbà tá a wà ń para wa, ń pakúpa, tá à ń dúra wa, láà ń ṣe díẹ̀, ó burú jáì.
Iye ọkàn tó ti ṣòfò dànù lọ́wọ́ àwọn Boko Haram àtẹgbẹ́gun ISWAP kò mọ̀ ló ń kà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kò níye, kò níye. Bẹ́ẹ̀ ni.
Mélòó ni gbogbo wa lórílẹ̀‐èdè yìí? Ẹ̀yìn lára àwọn àṣẹlẹ̀ tó jáde, àwọn ìròyìn tó ti jáde nílẹ̀ wa, ẹni ọmọbìnrin Fatima tán tí wọ́n lù pa ní ìpínlẹ̀ Anambra, sàmì pé àwọn àtọwọn ọmọ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n pa.
Bẹ́ẹ̀ ni.
Kódà gan Wọ́n ní aboyún ni obìnrin ń Lórílẹ̀‐èdè ń bò là ń lọ.
Àtoyún inú. Aboyún ni. Ah, kò àwa lè rìn bó ṣe wù wá mọ́, a lè gbégbé ayé tó wù wá mọ́ nísìnyí gan. Kò sí wípé àsùnwátọ̀ kankan wà, bó bá sùn báyìí kó díjú kan kó là kan ni. Ah, Olúwa bá wa dá sí o.
Lára àwọn ìròyìn tó tún jáde nílẹ̀ wa, Olúwa ṣèyí fún mi, ọmọbìnrin Deborah Samuel tí wọ́n lù pa ní ìpínlẹ̀ Sokoto.
Ìyún ní Sokoto.
Wọ́n ní ó sọ̀rọ̀ àlùfànṣá sànàbì Muhammadu tí wọ́n lù pa tán tún dáná sun òkú rẹ̀. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Omega Power Ministry, ó ti ṣí gbogbo àwọn tó kù nínú mọ̀lẹ́bí ọ̀hún, ó ti ṣí wọn nípò padà lọ sílùú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Kò wá ṣe yòó nìkan o, ó tún wá mú àwọn ọmọ méjèèje tó kù nínú mọ̀lẹ́bí ọ̀hún, ó fún wọn ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, scholarship láti lọ kàwé. Kódà gan pé òun ó tún rán wọn lókè òkun láti lọ kàwé.
Inú mọ̀ dá o.
Pásítọ̀ Chinyere tó jẹ́ alákòóso àgbà ìjọ Omega Power Ministry ọ̀hún náà sọ pé ó ṣiṣẹ́ ribiribi o. Kò tún wá fi máa ń bẹ̀ wọ́n o. Ó tún wá fún wọn ní mini estate, estate onílé fúláàtì 14. Ó tún fún mọ̀lẹ́bí òun, ó ní ká máa gbénu rẹ̀, èyí tó kù ká máa fi ṣòwò jẹun. Kò tún wá máa ń fi máa ń bẹ̀ wọ́n o. Ó tún wá fún ọlọ́kọ̀ Corolla, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Corolla, ó tún wá fún wọn.
Wọ́n ṣe yàn o.
Ó nu omijé mọ̀lẹ́bí inú. Irú iṣẹ́ rere tá a fẹ́ máa rí lórílẹ̀‐èdè Nàìjíríà rèé.
Irú eléyìí ń wúyàn lórí.
Irú iṣẹ́ rere kìí ṣe pé àwọn kan kó wá gbẹ̀jẹ̀ lójú, kó jẹ́ pé kí fẹ̀mí ṣòfò dànù nínú wọn máa dùn sí.
Wọ́n á jóye ta ni ó mú mi. Kò tiẹ̀ dá.
Sọmọ pé lórí ọ̀rọ̀ ọmọbìnrin Deborah tí wọ́n ṣe kópa yìí, sọmọ pé inú àwọn èèyàn kan bíi Sátánì, inú wọn ń dùn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Lábẹ́nu inú wọn dọ́gbọ́n dùn wípé nítorí yẹ kó gbẹ̀yìn rẹ̀ nu, nítorí yẹ kó gbẹ̀yìn rẹ̀ nu. Torí Ọlọ́run, kí là ń ṣe para wa fún torí ẹ̀sìn? Ṣé béèyàn bá tiẹ̀ bu Ọlọ́run, ṣé àwa èèyàn ní sójà Ọlọ́run tá a máa gbẹ́jọ́ Ọlọ́run ni?
Tá tiẹ̀ lólùgbèjọ Ọlọ́run ṣáà tójọ́ Ọlọ́run gbé ni.
Àbí tẹ́nìkan bá sọ̀rọ̀ àlùfàǹsá sí wòlíì kan àbí sí ànábì kan, iṣẹ́ àwa làwa máa gbèjà? Torí Ọlọ́run, lólẹ̀dẹ̀ Nàìjíríà tàǹbùrà wa sán, àwọn kan sì wà tán jẹ́ pé wọ́n fojú pamọ́ lára àwọn tó ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá lórílẹ̀‐èdè Nàìjíríà tán wà nídìí iṣẹ́ ibi yìí o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àkùkọ bẹ́ẹ̀rẹ́ tí ń fẹsẹ̀ rìn lọ Mọ̀lété pé èèyàn pa ọkọ̀ pa o.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo ẹni fojú pamọ́ tí ń ṣiṣẹ́ ibi, bọ́ba yóò lè mú wọn.
Tòkè ń wò ó.
Ìdájọ́ ọba òkè ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí là ń padà wá fún torí ẹ̀sìn? Torí ẹ̀sìn, tó bá jẹ́ pé gbogbo èèyàn ló fẹ́ máa jìjà ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà, sórílẹ̀‐èdè Nàìjíríà lè rójú?
Àti ẹ̀ ti tán torí Ọlọ́run àtòjọ́ Ọlọ́run gbé e, àtòjọ́ Ọlọ́run gbé e. Èmi wá tiẹ̀ wò pé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó wo ni tó mọ́ ni lójú. Ọ̀pọ̀ ní òkùnkùn ń wo bí tá a wà fún ẹ̀yìn alàgbà eléyìí tí ó tiẹ̀ ṣe ẹ̀bùn ribiribi fún àwọn ẹbí Deborah. Tó bá jẹ́ pa níbi èèyàn bíi ẹ̀yìn tí wọ́n pé bíi mẹ́rin márùn-ún lórílẹ̀‐èdè yìí, kẹ́ wá wo ibi tórílẹ̀‐èdè wa ó ti dé báyìí.
Lórílẹ̀-èdè Nàìjíríà bá ti tòrò.
Nǹkan tí ẹni yìí ṣe, ó jẹ́ ìwúrí gbáà.
Irú iṣẹ́ rere tá a fẹ́ máa rí lórílẹ̀‐èdè wa nù.
Ó sì yẹ kó jẹ́ àwòkọ́ṣe fún àwọn ẹlòmíràn. Kí kúkú ṣe wípé irú ẹni yìí náà bóyá ó ní Ẹ báwọn kan ni wọ́n mi mílíọ̀nù mílíọ̀nù, bílíọ̀nù bílíọ̀nù.
Owó rẹ̀ ló pọ̀ jù. Kódà ọgbọ́n tọkùnrin ń sọ ni, ó ní ìjọ òun sojú ìjọ pé owó ọ̀dà mẹ́wàá àtọ̀rẹ́ tí ń dánú ìjọ làwọn fi ṣe iṣẹ́ rere o.
Òun lẹ́gbọ̀n
Kò gba political appointment o.
Kò gbà láwáǹsì.
Kò di gómìnà rí o, kò di senator rí o. Sẹ́mi àwọn olóṣèlú bá ti ń fi apẹ̀rẹ̀ tó ti ń fi ru owó, owó Ghana must go tó ti ń fi ru owó, táàsì irú iṣẹ́ rere tí ó sì tọ̀dọ̀ wọn jáde.
Ah, bẹ́ẹ̀ ni o. Àpò sáká. Bẹ́ẹ̀ ni. Pínrín.
Ẹ̀kọ́ ni kó máa jẹ́ fún gbogbo alólẹ̀dẹ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Wo Olúwa ṣèyí fún mi.
Bàbá Jẹ́gbìn.
Jẹ́ máa kọjá lọ sí abala tó kàn lórí ètò yìí, kó má di pé a máa dá àwọn aráàlú lágara.
Bẹ́ẹ̀ ni.
Kódà ẹ̀yin èèyàn lú, à ń bọ̀ náà.